Adébáyọ̀, Adébáyọ̀, Adébáyọ̀ ńlá Àkànjí ń pariwo títí títí tó fi ṣubú. Níbi títí ń ṣètò, wọ́n gbé Àkànjí dìgbàdìgbà ó di iléèwòsàn. Nígbà tán délé ìwòsàn, kí ni ń tó ṣẹlẹ̀? Ibí yìí la ti fi àdàgbà ìtàn tá à ń bá bọ̀ tá a pàkórí rẹ̀ ní Ìkorò Ìfẹ́. Ǹjẹ́ òun lè yá àgò ìbàlọ́ kélé ọ̀nà fún àṣebàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ odùkùn ìbàlọ́wọ́ sẹ́lẹ̀ rú odunú ìsúnkun sítẹ̀rí ònìgbètè gangan ìyá kẹlẹ̀bẹ̀ ní sọ́run kọ̀ọ̀lì. Ǹjẹ́ a kí gbogbo ojú tó ń wò wá àti tí tó ń gbọ́ wá pátápátá porogodo ọ̀dì òdùn bí? Ẹ tún kó àkókò yìí o, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní Ìkorò Ìfẹ́ lórí ìkànnì Tiwantiwa Àgbà Wá Búra. Ẹ bá ń like, ẹ share, ẹ subscribe. Àwa àti yín àtijọ́ di orí àtọrùn tí ò lè yára wọn nígbà kọ̀ọ̀kan. Àjọṣepọ̀ ọwọ́ ò ní bàjẹ́ o. Ibi Ọlọ́run ọba mi Èdùmàrè mú wa lọ, àmọ́ èmi àti yín débẹ̀ lágbára àṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ẹ̀ ti ń rówó ra dátà, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní dínà bẹ́ o. Ẹ wá já bẹ̀rẹ̀ ètò, kábọ́ sórí apá kejìlá ìtàn tá à ń bá bọ̀ tá a pè ní Ìkorò Ìfẹ́. Wọ́n gbé Àkànjí délé ìwòsàn, àmọ́ ńgbà tí wọ́n gbé délé ìwòsàn níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀ lọ́wọ́, kó tó di bí ìṣẹ́jú bíi mélòó kan ká tó ṣẹ́jú pẹ́, ìgbà tá a fi rí bí ìṣẹ́jú bíi mélòó kan ká tó ṣẹ́jú pẹ́, gbogbo ẹnu ọ̀nà ilé ìwòsàn ti kún bàbì. Òbítíbitì ọ̀pọ̀lọpọ̀ èrò ìní wọ́n ti ya bo ilé ìwòsàn tí wọ́n gbé Àkànjí lọ. Àkànjí ni, Àkànjí ni, Àkànjí ni, Àkànjí ni. Èéṣe, kí ni ń tó ṣẹlẹ̀? Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tí wọ́n gbé wá sílé ìwòsàn gan, wọ́n wò pé kí ni tí ó ṣẹlẹ̀ gan lónìí yìí táwọn èrò ti pé bàbí. Àmọ́ o, Àkànjí gba oògùn, bẹ́ẹ̀ ni ó sì ń lò ó. Ìtìjú ti pọ̀ fún Àkànjí torí pé ogunlọ́gọ̀ èèyàn ló ti pọ̀ káàkiri sí gbàgede ilé ìwòsàn. Onírúurú àwọn èèyàn ní àtẹ̀ ń sọ̀rọ̀. Àwọn àmì àní Àkànjí olólùfẹ́ ṣubú sílé obìnrin ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíín ní rárá o, kò rí bẹ́ẹ̀ o, inú ìgbóhùnsáfẹ́fẹ́ ló ti ṣubú. Ẹlòmíín tiẹ̀ ní ó kárùn kan ni. Níbi tí àlàyé ọ̀rọ̀ yìí pọ̀ dé, wọ́n nílò láti gbé Àkànjí kúrò nílé ìwòsàn ọ̀hún. Ìgbà tí wọ́n ó fi jáde síta láti gbé Àkànjí kúrò nílé ìwòsàn ọ̀hún, torí ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ti wà ní gbàgede lẹ́nu ìloro ilé ìwòsàn náà. Àwọn oníwèé ìròyìn náà ti wà ńbẹ̀ láti fi ọ̀rọ̀ wá Àkànjí lẹ́nu wò kán lè bá a mọ ohun tí ń ṣẹlẹ̀. Àmọ́ bí wọ́n ti gbé Àkànjí jáde, wọ́n da aṣọ bo Àkànjí lójú, bẹ́ẹ̀ ni wọ́n gbé e wọnú mọ́tò, wọ́n sì gbé jáde. Wọn ò tiẹ̀ fún àwọn oníwèé ìròyìn láàyè láti ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú Àkànjí. Kódà ìyàwó Àkànjí tí í ṣe Fadérera, ẹ̀yìnkùlé ilé ìwòsàn ẹni ọba jáde kí àwọn ènìyàn má tiẹ̀ dá dúró láti lè jẹ́ pé bóyá wọ́n máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò bí tí wù ọmọ. Níbo ni wọ́n gbé Àkànjí lọ? Ẹ wá jẹ́ àtẹ̀wájú nínú ìtàn ọ̀hún. Ǹjẹ́ bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ láǹfààní àti máa gbójú wò wá lórí ìkànnì tá a wà yìí, ẹ like, ẹ share, ẹ comment, ẹ bẹ̀rẹ̀ sí ní subscribe, kẹ́ ẹ sì tẹ follow button. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àtẹ̀wájú nínú ìtàn náà. Bí wọ́n ti ń lọ nínú mọ́tò, ẹni Àkànjí ti sọ fún àwọn tí ń gbé lọ pé ẹ máa gbé mi lọ sí Ìwàyà ní àgbègbè Màkókó lọ́dọ̀ bàbá ẹlẹ́ja. Bẹ́ẹ̀ ni àwọn onítọ̀hún ní ṣe bẹ́ẹ̀ sáà máa bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ sáà máa nìṣó, mo mọ ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ làkànjí bá ní eré mà bẹ́dùn mí ńlẹ̀, ọmọ wàá sọ́dọ̀lẹ̀. Èmi tó jẹ́ pé gbogbo ìgbà ojoojúmọ́ ayé ni mo máa ń fẹ́ báwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ láti lè jẹ́ pé orúkọ mi gbọ́dọ̀ léwájú nínú ìwé ìròyìn tí máa ń bòde lọ́sẹ̀ọ̀sẹ̀. Èmi náà ni wá ní wọ́n wá daṣọ bò lójú bí obìnrin wọnú mọ́tò tí ń láǹfààní àti lè bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ó mà ṣe o. Òjò tó pàlàpà mi lójó di àmúgùnfẹ́wúrẹ́. Ọ̀gá o, ìbọn Ọlọ́run ibè èèyàn. Bẹ́ẹ̀ ni Àkànjí bẹ̀rẹ̀ sí ní ronú eléyìí lọ. Làwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ọ̀gá, ẹ mọ́kàn o, ẹ má ro àròjinlẹ̀ báwọn o. Ẹ mọ̀ pé àròkàn ní máa ń mú ẹkún àsundà wá.
Ẹ mọ́kàn bọ́lọ́run ti fẹ́ kó rí iná lórí, ó sì nídìí. Ẹ̀já máa dúpẹ́ fọlọ́run gbogbo nǹkan ọtọ́pẹ́ ni. Bẹ́ẹ̀ làkànjí tún wẹkún mu. Wọ́n sì ń lọ sí ilé bàbá ẹlẹ́ja. Àkànjí sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló pé à ṣó ti wá tán náà nu ni. Ẹni bá ti wà lókè bọ́bá iṣó kínkín ní báyìí, gbogbo ayé ni ó sì gbọ́. Hey, Ọlọ́run ọba mi Èdùmàrè kó mà ṣàánú wa, kó ràn mí lọ́wọ́ o. Gbogbo ìgboro Èkó ló ti mọ̀ pé mẹ́wàá ń ṣe mí báyìí. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jọ ń lọ́sà tó ń da ọ̀gá àní ẹyẹ rò níwọ̀nba. Wọ́n gbé Àkànjí dọ́dọ̀ bàbá ẹlẹ́ja. Bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ja ní kán gbé wọlé. Wọ́n gbá Àkànjí wọlé. Ní kété tí wọ́n gbé wọlé tán, ìní bàbá ẹlẹ́ja ní kí ọmọ wọn kan kọ́ lọ rí bóun ránṣẹ́ pé bàbá apẹja tó wà lókè odò kí àwọn náà wá láti wá kún àwọn lọ́wọ́. Bàbá náà dé, wọ́n ní ẹ jájọ ṣiṣẹ́ pọ̀ lórí ọmọdékùnrin yìí, ògo ni tí ò sì gbọ́dọ̀ wọ̀ọ̀kùn. Ó ti lọ rèé kọwọ́ rẹ̀ bọ sọ̀lọ̀, táwọn sì fẹ́ kẹ́ jẹ́ káwọn jọ gbà á kúrò lọ́wọ́ sọ̀lọ̀ tí ọkọ̀ wọ ara rẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá apẹjọ ọ̀hún ọ̀dàùn ó ní wo ilé ikú lọ wà yìí o, bẹ́ẹ̀ sì ni ilé àrùn ni pẹ̀lú. Ibí yìí gangan ló ti jẹ́wọ́ ohun tó ṣe, tá a sì wá ojútùú sí ọ̀rọ̀ rẹ̀, tọ́rọ̀ rí ó sì ní àtúnṣe. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n bá Kànjí sọ̀rọ̀ lọ́wọ́, ibẹ̀ ni wọ́n ti gbé ọmọbìnrin kan dé nípa ìyáká. Wọ́n dì í lójú, bẹ́ẹ̀ ni wọ́n kó ní papámára, wọ́n gbé wọlé dé. Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin géńdé tí wọ́n gbé ọmọbìnrin náà wọlé ní wọ́n ní wò ó, ilé ikú lọ wà yìí o, tá a ti máa jẹ́wọ́ àrùn, bọ́ ọ bá ṣe mọ̀nàmọ́ná tó kọ́pẹ́rẹ́tì àgbẹ̀mí rẹ lójijì, bẹ́ẹ̀ lá sì ju òkùtù rẹ sí inú odò, yóò sì dóúnjẹ ẹja. Bẹ́ẹ̀ ni wọ́n sí ojú rẹ̀. Nígbà tí wọ́n sí ojú rẹ̀, ó rí Àkànjí. Bẹ́ẹ̀ ni Àkànjí náà, òun náà wò pé ah, bó o ló ṣe débí? Ẹni wọ́n gbé dé, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kó bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ gbogbo tó mọ̀ nípa tí ń ṣe Àkànjí. Ìgbà tí Deborah náà rí i pé ẹ̀kọ́ òṣojú múmu, kò sí àbùjá kankan lọ́rùn ọ̀pẹ fóun mọ́, ibẹ̀ ló ti sọ̀rọ̀. Ó ní ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́ o, ṣé ẹ rí ẹ̀bi tèmi náà kọ́? Àwọn òṣìṣẹ́ Àkànjí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ẹni wọ́n gbé sí Àkànjí fóun, torí pé Àkànjí èsì ẹran rírọ̀, bẹ́ẹ̀ ni kò ṣeé mú bọ̀rọ̀bọ̀rọ̀. Àkànjí ọ̀lọ́rẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni Àkànjí ò kí ń mutí, kìí sì í fa sìgá. Ìdí nìyún tí wọ́n fi gbé iṣẹ́ Àkànjí fóun tóun fi ṣe ní tóun ṣe, òun èsè èèyàn burúkú. Ní tí mo kàn mọ̀ ni pé ìlara ni wọ́n ṣe, àmọ́ Mísí òun ló ṣokùnfà bí wọ́n ti mọ̀ mí, torí Mísí mọ̀ pé ọ̀rẹ́ Fadérera ìyàwó Àkànjí ni mo jẹ́. Mísí ni ó ṣe ọ̀nà báwọn onítọ̀hún bí wọ́n ṣe mọ̀ mí. Ní tilẹ̀ ń tọ́lọ́hún, èmi pẹ̀lú Fadérera àti ń bọ̀rẹ̀ wá bọ̀ ọjọ́ tipẹ́. Lótìtọ́ àti lódodo ni pé Fadérera jù mí lọ lọ́jọ́ orí, àmọ́ gbogbo àhesọ ọ̀rọ̀ èyí tí ó bòde tẹ̀ ń gbọ̀hún wípé mo ní àrùn kògbóògùn, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọn ò ní àrùn kògbóògùn o. Ẹni tí mo lè sọ pé bóyá mo fẹ́ rí tí Fadérera náà sì mọ̀, òun náà ni ọmọkùnrin kan. Látìgbà tó sì ti já mi jùlẹ̀, n ò tún tì ní ẹlòmíì débi pé bóyá màá wá sọ pé nípasẹ̀ àwọn ìranù tí mò ń ṣe ni mo fi ní àrùn kògbóògùn. Rárá o. Gbogbo àhesọ ọ̀rọ̀ tí wọ́n mú sọ wípé Àkànjí kó àrùn kògbóògùn látara obìnrin ni, ilé obìnrin ló ṣubú sí ni, kínní kankankan, èyí tó jìnnà sóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ja ń béèrè lọ́wọ́ Deborah pé àwọn wo gan ni, ta làwọn ń tọ̀hún tí wọ́n rán níṣẹ́. Bẹ́ẹ̀ ni Deborah ń dá wọn lóhùn pé àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò náà ni, ìlara náà ni. Ohun pàtàkì tí mo kàn rí tí wọ́n dì mú nínú ọ̀rọ̀ wọn ni pé sóò nìkan náà ni ó ní wọ́n ń gbé gbogbo òpolówó wá sórí ètò rẹ̀, àwọn tó kù ń kọ́, bó ni wọ́n ṣe máa polówó lọ́dọ̀ nìkan tí wọn ò ní polówó lọ́dọ̀ àwọn náà. Wọ́n sì wá mi kàn, àmọ́ bí wọ́n ti wá mi kàn tá a sì jọ jókòó sọ̀rọ̀, Wọ́n ṣàlàyé fún mi wípé kí n bá wọn ṣiṣẹ́ láti lè jẹ́ pé àwọn mú Àkànjí balẹ̀. Mo sì lémi ò lè ṣe é. Wọ́n fún mi, wọ́n mú abẹ́rẹ́ kan wá, wọ́n ní kí n fi gún un àbí kí n fi sínú ọtí fún un. Mo ní rárá, kò lè ṣeé ṣe. Wọ́n pinnu nígbà tí mo kọ̀ láti sọ pé mi ò lè ṣe. Wọ́n bá ní àwọn gbẹ̀mí mi. Lèmi náà bá dúnkokò mọ́ wọn padà nígbà tí wọ́n rí i pé mo ti mọ àṣírí àwọn. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mo ti pinnu lọ́kàn ara mi pé wọn ò ní bá wọn ṣiṣẹ́, torí tí ń lọ bí oṣù 2 tí wọ́n ti bá mi sọ̀rọ̀ yìí. Àmọ́ kò pẹ́ sígbà náà, n tó wá jẹ́ kí n ṣiṣẹ́ ọ̀hún ni pé ó ní alẹ́ ọjọ́ kan tí mo lọ sí ilé àwọn Àkànjí, torí aṣọ tí mo wọ̀ lọ sílé wọn, Àkànjí sì sọ pé kíyàwó rẹ̀ kó lé mi jáde. Ọ̀rọ̀ náà dùn mí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èyí ló mú mi pinnu látọkàn mi pé iṣẹ́ táwọn ará bíi pè mí sí pé kí n bá wọn ṣe fún Àkànjí, dandan ni kí n bá wọn ṣe, torí pé mo fẹ́ gbẹ̀san, láti jẹ́ pé kémi náà kí n gbẹ̀san ní tó ṣe fún mi o. Mo pe àwọn onítọ̀hún, àwọn yẹn ò tiẹ̀ kọ́kọ́ gbà mí gbọ́. Wọ́n ṣe bóyá ìyàwó Àkànjí ń bẹ pẹ̀lú mi nígbà tí mo pè wọ́n, àbí Àkànjí gan fúnra lára rẹ̀ òun náà wà lọ́dọ̀ mi, pé bóyá káwọn ọmọ máa gbọ́. Mo ní rárá o, kò rí bẹ́ẹ̀. Àfìgbà tí èmi pẹ̀lú wọn tá a jọ dúró sọ̀rọ̀, tí wọ́n sì ṣe, a sì parí gbogbo ẹ̀ ní tá a fẹ́ parí síbẹ̀ náà. Ẹni kọ̀pẹ́ kò jìnnà rẹ̀ ní làkànjí ló kó sí mi lọ́wọ́. Àkànjí ò kí ń mutí, àmọ́ inú ilé mi ẹni Àkànjí ti kọ́kọ́ mu ọtí fún ìgbà àkọ́kọ́, látàrí pé èmi àti ẹ̀ ń ṣe eré ìfẹ́. Inú ọtí náà ni mo sì pè lo kíní abẹ́rẹ́ tí wọ́n fún mi o. Inú ọtí náà ni mo fi sí tí gbogbo wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gbádùn lọ́yìn. Àmọ́ ṣe wá rí tí mo fi sínú ọtí rẹ̀ ń, oṣù 3 péré náà ni yóò fi máa ṣàfihàn lára rẹ̀ pé ó lárùn kò gbóògùn. Ṣe rí ohun tí ó ṣokùnfà bí Àkànjí ṣe ṣubú lákòókò ìgbà tí ń ṣètò lọ́wọ́ ni pé abẹ́rẹ́ tí mo ti fi sínú ọtí fún un iná ní í ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni bí àwọn èèyàn ṣe péjọ nílé ìwòsàn tí wọ́n ń sọ gbọ́ yìí sọ yìí wú yìí gbọ́ yìí awuyewuye pé ilé obìnrin ló sùn. Àwọn wọ̀nyí ni wọ́n lọ rèé ṣètò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n kóra wọn jọ. Bẹ́ẹ̀ sì ni àwọn oníròyìn tó tètè gbé fún ayé kíkankíkan, àwọn yìí náà ni wọ́n ti ṣe ìlànà rẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá apẹja dáhùn pé ayé mà le o, ṣé ẹ ti rí orogún òwò báyìí àbẹ́ẹ̀ rí? Ẹ wo ohun tí àìbìkítà Àkànjí sọ ọ́ dì báyìí. Deborah ṣàlàyé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láti apá ọ̀dọ̀ tiẹ̀, bó ti ṣàlàyé gbogbo ẹ̀ tán. Ìpinnu àwọn tí wọ́n gbéṣẹ́ fún mi iná ni pé kí Àkànjí kó fi ìlú Èkó lẹ̀ fún wọn. Wọ́n ní kíní abẹ́rẹ́ tí mo fi sínú nǹkan tó mu yẹn, ọtí tó mu lọ́jọ́ tí ó ń bá mi ṣe àṣepọ̀. Àkànjí gan ò tiẹ̀ mọ̀ pé mo rìkọ́ọ̀dù àwa méjèèjì lọ́jọ́ náà tí mo sì fi hàn àwọn onítọ̀hún. Lótìtọ́ àti lódodo ni pé ó rí fóònù ọ̀hún, àmọ́ kò mọ̀ pé mo fi ń rìkọ́ọ̀dù ní tá à ń ṣe lọ́wọ́ lọ́jọ́ náà ni. Wọ́n ní oṣù 3 péré ni kinní òun ó lò lára rẹ̀ tí yóò sì fi mú kí ẹ̀sín kó dé bá àti kí ó fi máa ṣiṣẹ́. Ìyàwó gan yóò kú ní ọ̀dẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ sì ni yóò fi ìlú Èkó lẹ̀. Bó bá sì ti fi ìlú Èkó lẹ̀, gbogbo ìpolówó tí máa ń gbà, tí máa ń gbà tẹ́lẹ̀ yóò di tàwọn. Àwọn ó sì lè máa rí àwọn èèyàn tí ó máa gbọ́ ètò àwọn, torí pé ètò Àkànjí nìkan ni wọ́n máa gbọ́. Bí wọ́n ti ṣàlàyé fún mi nígbà náà nìyẹn kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ náà. Àwọn onítọ̀hún náà ni wọ́n lọ rèé fún àwọn kan lówó láti lọ rèé máa sọ kiri wípé Àkànjí ní àrùn kògbóògùn. Àmọ́ irọ́ tó sì jìnnà sóòótọ́ ni. Wọ́n ṣe èyí láti lè fi ba orúkọ Àkànjí jẹ́ ni, débi pé kò ní lè rìn láàrin ìgboro Èkó mọ́, tí yóò sì fi iṣẹ́ ìròyìn orí afẹ́fẹ́ Yóò sì filẹ̀ fáwọn, àwọn ó sì lè máa ṣe ètò lọ lórí afẹ́fẹ́ ń tiwọn, torí pé wọ́n ti ń ṣe ìlara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí Deborah dìde. Wọ́n mú Deborah bọ́ sí ẹ̀gbẹ́ kan. Bẹ́ẹ̀ ni bàbá Awóyẹfá tí bàbá Apẹja pè látòkè odò, ó ní kí ẹ̀gbọ́n Àkànjí tí í ṣe àǹtí rẹ̀, torí àǹtí rẹ̀ náà ti lọ rèé bá wọn níbi tí wọ́n gbé Àkànjí lọ. Ó pé ẹ̀yin ẹ bọ́ síbí ti yín. Bẹ́ẹ̀ làǹtí rẹ̀ súnmọ́ bàbá. Wọ́n ní ẹ̀yin ni ẹ kù fún ọmọkùnrin níyà. Àǹtí rẹ̀ dáhùn, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kílẹ̀ ń wò tọmọkùnrin fi ń rìn bó ti wù ú nínú ayé, tó sì mọ̀ pé sí ayé lòun ń ṣe, tí ẹ sì bá wí àbí kẹ́ ẹ kápá rẹ̀, kẹ́ ẹ kìlọ̀ fún wípé kó má lọ tẹlẹ̀ ń bi ilẹ̀ ti gbé lójú o, torí pé ayé ní kọ̀rọ̀, bẹ́ẹ̀ sì ni kọ̀rọ̀ rẹ̀ gan kò yé èèyàn. Bẹ́ẹ̀ làǹtí rẹ̀ dá wọn lóhùn pé à bàbá mi, ẹ má bínú sí mi. Ṣé ẹ rọ́mọkùnrin gan, ǹjọ́ ni mo ti rí gbẹ̀yìn? Ó ti fojú kàn mí nísìn, ilẹ̀ ta sí i, òun ní òun ló jókòó òun. Bẹ́ẹ̀ ni bàbá tẹ̀síwájú. Bàbá ní à èpo ọ̀gẹ̀dẹ̀ tẹ́ mọ̀ rí òun a máa yọ̀yàn ṣubú o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ pé ògo ìdílé yín ni Àkànjí, òun ní ń gbé ìdílé yín lárugẹ, ṣẹ́wàá máa wò ó ni kí ewé tútù rẹ̀ kó sì máa gbẹ lóòró. Bẹ́ẹ̀ ni àǹtí Àkànjí bi bàbá pé bàbá, ẹ dákun, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, kí ni tá a ṣe báyìí? Kí lọ́nà àbáyọ? Bàbá dáhùn, bàbá ní à ọ̀nà àbáyọ àbí kí ló ti gbé ọmọ mi? Ẹ̀yin tó bá jẹ́ ọ̀nà àbáyọ lẹ́fẹ́, kò burú. Ṣe rí wọ́n ní díẹ̀ ní tàlàbà nù bèjì. Táyé kàn gangan lẹ́dún jọ bí. Àwọn tí iléeṣẹ́ wọn, wọ́n ní olè lòun ọ̀bọ̀ tún lẹ́kùn lè rẹ̀ sí ni, ó sì ń yọ̀, ó ń dunnú. Bí èè bá jẹ́ pé bóyá ilẹ̀kùn ilé yín tó ti sílẹ̀ tẹ́lẹ̀ ni ló jẹ́ káwọn ará tìta ráyè wọlé. Ṣe rí àwọn tí iléeṣẹ́ wọn, nígbà táṣìírí ti tú ẹ̀ kékeré ni. Àmọ́ n tó ṣe pàtàkì jù ni pé ìyàwó Àkànjí gangan ń kọ́, ẹ gbọ́dọ̀ lọ rèé wá wá oní ó rìnrìn àjò apá kejì tó kù, torí ìyàwó rẹ̀ ló rin ìrìn àjò apá kínní, èyí tí ògo ìdílé yín fi ń tàn káàkiri, táyé fi ń dá ìdílé yín mọ̀. Ìyàwó rẹ̀ lọ́lọ́ rèé ṣe àwọn ìgbésẹ̀ yùn. Òun náà ni ó sì rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì, torí Yorùbá bọ̀ wọ́n pé ẹni mà ti wáyé olúùnàgún, iná ni ó mà ti lọ rẹ̀. Inú kan lọmọbìnrin fi ṣe gbogbo ìgbésẹ̀ tó gbé láti lè jẹ́ pé kí ògo Àkànjí tàn káàkiri, kó di ìlú mọ̀ọ́ká. Àmọ́ síbẹ̀síbẹ̀, ibi làkànjí fi san fún o. Látàrí èyí, ẹni bá sì bá a sì rí tàgìrì awo òwú o. Ẹ̀bẹ́ ṣe lọ rèé wá ìyàwó rẹ̀ wá tí ó wàá bá rìnrìn àjò apá kejì. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, tèmi yé mi o. Bẹ́ẹ̀ ni àǹtí Àkànjí dáhùn, ó ní à Fadé, Fadérera, Fadérera, à bàbá yóò gbọ́, ń lọ rèé bẹ́ẹ̀ báyìí ní wàràǹṣeṣà tí wọ́n ó sì mú wá, wọ́n ó sunkún sí i lọ́rùn. Dandan ni kó gbọ́. Fadérera ò ní máa wò wá ràn báyìí, kò ní máa wo ọkọ rẹ̀ náà ràn nínú ìnira tó wà. Wọ́n lọ rèé sunkún sí i lọ́rùn, bẹ́ẹ̀ ni yóò sì gbọ́. Bẹ́ẹ̀ ni bàbá ní ẹ̀ àfikọ́yà gbọ́ ni o, àfikọ́yà gbọ́ ni o, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bí orí ọmọ tuntun báyìí lè wọ́ lẹ́yìn ìyá rẹ̀, àwọn obìnrin àgbààgbà alé ni wọn yóò bú o. Ọ̀dà kò burú. Tọ́ ó lè yẹ àgò ibí yìí láti dánu dúró nínú apá 12 tá a pè ní Ìkorò Ìfẹ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa bọ̀, kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Tẹ́ ń fìfẹ́ hàn sí o fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan èjèèjì. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní pa náà fẹ́ wa o. Ǹjẹ́ wọ́n tiẹ̀ padà rí Fadérera? Ǹjẹ́ ṣé Fadérera tiẹ̀ padà gbé ìgbésẹ̀ apá kejì tí wọ́n ní yóò gbé? Ṣé Àkànjí tiẹ̀ padà bọ́ nínú àjálù èyí tó kó sí i? Ẹ já pàdé nínú apá 13 tá a pàkọ́ orí rẹ̀ ní Ìkoròfẹ́. Ẹ ṣeun o, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní pa náà fẹ́ tiwa. Ibi ẹ̀ sì ti ń rówó ra dátà, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní dínà bẹ̀, kò sì ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, Àjà olókọ bàbá tó bí ń lọ́mọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbólàjà ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn wá ò títí ìgbà míì tá láǹfààní àtijọ́ pàdé pọ̀. Ire ire kàbìtì.